Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the high quality video settings. Enjoy your movie on Apata TV Plus.
Olówó orí mi, ọkọ mi, chief tenant. Inú mi dùn láti kọ ìwé yìí ránṣẹ́ sí yín.
Wọ́n lọ jalè Lẹ́kí ńjọ́ kan, POS méje mẹ́jọ náà jí.
Onílé, àlejò, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, I mean my co-tenant, ẹ bá ń gbárí ayọ̀ wọn pọ̀, ẹ gbé fẹ́mi nà.
Lẹ́nu ẹ̀ ń gbá bí abiyẹ òbúkọ yìí.
Èmi àtọkọ mi a ti ń gbègbèsè bí ọkọ mi ó sì dogun lé.
Yóò.
Organize.
Ayé yẹn wà organize. Arúgbó tó ti fẹ́ kú tó ń tọ̀la, kí ni reason, kí ni tó ń wá lára chief tenant?
Kó lè dáa fún yín.
Kudin dum dum, kudin dum dum.
Wàláhì ya kariya.
Ṣe tí ń fọ́ chief tenant?
Ta ni ń jẹ́ bẹ́ẹ̀? Ògún ni ó pa chief tenant ìyẹn lówó lọ́wọ́.
Ọlọ́run wọn ló máa jẹ́ kí yan ṣì bàbá ní.
Bó lọjà lónìí ṣáájú wa.
Jọ̀tún lọ, kí ni mò ń tà?
Èmi olóṣó lẹ̀ ń ṣe.
Òun ní sùúrù.
Ilé tẹ̀ lè sọ̀rọ̀, ṣé mo jẹ́ pọ́tébù ni? Ẹ fàṣírí sí mi lọ́wọ́, ìtọ́jú rẹ̀ yá sí.
Ayé ò ní da.
Ẹ wo, tẹ́ ẹ mọ̀ pé tí yó ọdẹ́kun ẹ̀yàn àgọ́jẹ ẹ̀ bá kà.
Gentle madness every day and night. Gentle madness everywhere you go. Gentle madness every day and night. Gentle madness everywhere you go. Yeah. Baby, kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ọ̀run yàbọ̀ ọ̀rọ̀ ẹnìkan kọ́. Irú kí lèyí o, ìwọ baby? Irú kí lèyí o, baby? Ìfẹ́ ni mo ní sí ẹ, eh, eh. Ìfẹ́ tí kò lábàwọ́n ni o. For better for worse la ó jọ ṣe. No matter what happen, I will stand by you. I will never, never let you go. Máa dúró, máa dúró. Ìfẹ́, yeah, òtítọ́ ni o. Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ, baby. Ni mo ní sí ọ, baby. I will never let you down, baby. Ìfẹ́, no matter what they say, no matter what they do. Ni mo ní.
Ìgbà tí mo bá sọ, mo ní, "Ah no, kò yẹ kí wọ́n feel bẹ́ẹ̀," but òun sọ fún mi pé òun lòun right. Mo ní, "Ah, èèyàn kì í dédé assume, especially tó bá jẹ́ pé ẹni yẹn ti sọ fún ẹ tẹ́lẹ̀."
For better for worse la ó jọ ṣe.
Wọ́n ṣépè fún ẹ.
Babes.
Ẹ wọ́n ṣépè fún ẹ pẹ̀lú jókòó tó ń jó ni olórí burúkú yẹn. Ó wá mọ̀ọ́mọ̀ ó gè sẹ́ẹ̀tì díẹ̀, ó ná ìdí, ó gbèdí wá síbi tí ọkọ mi wà, ọkọ mi wá ń wò directly. Ayé ò fẹ́ bàjẹ́.
No, kò rí bẹ́ẹ̀. No now. Calm down now.
Kẹ́mi calm down. Ó fòǹde gbá mi ni. Kẹ́mi máa ní sùúrù.
Public place la wà.
Kí ló kàn mí? Ṣé mi jẹ́ public figure?
Ẹ stop ẹ.
Pẹ̀lẹ́.
Gentleman.
Ẹ máa pe 911, ẹ máa pe 911, ta ló wà bẹ̀? Yáyẹ bàbá jẹ ẹ máa.
Gentle madness every day and night. Gentle madness everywhere you go. Yeah.
Sori Sky, Sígbàkigbà tí n bá ti ń rí, tínú mi ò kí ń bàjẹ́, but still mo dáríjì because she has a good heart and she has done so many good things. Ó kàn jẹ́ pé tí ìbínú yẹn bá ti dé báyìí, that's it. Bó ṣe ń wo yẹn, Àṣàkẹ́ give me an unhindered access to her mother. Ìyá yẹn máa ra the same dress fún wa, the same shoe, the same everything. You see, for that 4 days kí Àǹtí Bukola tó wá kọ́ àwọn méjèèjì, in fact, kò jẹ́ kí n màlá rárá. So I'll just appeal to you to please forgive her because tí kinní yẹn bá ti dé sí báyìí, ó lè ruin everything within a twinkle of an eye.
Anyway, pẹ̀lú gbogbo nǹkan tó tẹ̀ ti sọ sílẹ̀ yìí, it is obvious pé she actually has a very good heart. Ọkàn yẹn kàn lè bàjẹ́ within láàrin ìṣẹ́jú kan, ó kàn máa bà everything jẹ́ ni.
Yes, she has a good heart, a very big one. Ó kàn jẹ́ pé kò kí ń gbọ́, kí ń gbà, and she doesn't like to be cheated. But I won't blame her. It's because she's bipolar. My only advice to you is kó ro dáadáa. If she's the woman you really want, then you can please go with her. As in, just forgive and let it go.
In all honesty, pẹ̀lú gbogbo nǹkan tó ti sọ sílẹ̀ yìí, do you think, honestly think, that I can marry her? Ṣé mo lè fẹ́ ṣá?
Ìfẹ́, yeah, òtítọ́ ni o. Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ, baby. Ní mo ní sí ọ, baby. I will never let you down.
Very well, thank you.
I'm there.
Adúpẹ́. Pẹ̀lẹ́, ìwọ náà kọ́.
Ṣé àwọn àbí ẹni tí ó wà ó?
Ah, ah, kí ló ṣe tó wá look worn out báyìí?
Ah, worn out. Understatement nìyẹn, man. Ó dàbí pé wọ́n nà mí kù mọ́ ni mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ là ń bí ni, kí ló tún fẹ́ ṣẹlẹ̀? Kí ló tún fẹ́ ṣẹlẹ̀ bí òṣọmọ olórí burúkú Ṣìkẹ́mi? Ọmọ yìí máa pa mí, mẹ́rin. Ah, tọmọ yẹn ò bá pa mí, mi ò lè kú mọ́.
Ìyá, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ìgbà díẹ̀ náà ló kù. A máa tó bọ́ lọ́wọ́ ẹ̀.
Ah, ṣòwárí ìgbà díẹ̀ náà tó kù tó dárúkọ yẹn, ìyẹn gangan ni problem mi nísìn. Torí nǹkan tó gbé mi wá tí mo fẹ́ wá bá ẹ sọ gangan nìyẹn. Èmi ò rò pé mo lè kó pẹ̀lú ọmọ yẹn mọ́ o. Mélòó ni kí n kanú eyín Adépèlé náà lọ́jọ́ tó lé mi jáde nínú òtútù ní tí mo rìn wòwò jáde. Ó dẹ̀ mọ gbogbo ẹ̀ náà bó ṣe ń lọ. Ah, ọmọ yẹn ti ya wèrè jùjọ.
Kò lè pa ẹ́ náà. Kò lè pa ẹ́. O ṣáà mọ̀ pé a ní target. And ìgbà díẹ̀ náà ló kù. A máa tó gba gbogbo nǹkan tá a máa fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Oníkálukú á dẹ̀ máa bá tiẹ̀ lọ.
Mo gbọ́. Èmi ni mo sọ pé Adégún. Èmi náà mo tún sọ pé Adé ògùn mọ́. Jọ, èyí tá a gbà yìí ti tó, torí Ọlọ́run. Jẹ́ ká mú mi sí. Kò dìgbà tọmọ yẹn tó bá pa mí. Jọ, ibo la ti fẹ́ wá meet target o?
Ṣé o mọ̀ pé èmi náà ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ìwọ ló sọ pé ká ṣì dúró ká raise bí $500,000. Tá bá dẹ̀ ti rí irú owó yẹn báyìí, Nàìjíríà yá, kí la fẹ́ máa ṣe ń bí báyìí? Èèyàn ò tiẹ̀ ní stress ara ẹ̀ mọ́. O get, ah, wẹ́ bó ṣe wà yẹn. Ṣé tó bá jẹ́ pé ìyàwó léèyàn ni, ṣé èèyàn máa dédé lè bọ́ta ni?
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kí ìyẹn jẹ́ ìyàwó yìí.
Àmín, ìgbà tèmi wà ń bí báyìí.
Nígbà tí ṣe pé màámi sùn àti irú yẹn ó fi jẹ́ ìyàwó mi. Ẹ jọ wo, ó yé mi kan tó ń sọ. Èmi mo ládégún. Èmi náà mo tún pàdé ògùn mọ́. Ṣó dìgbà tọmọ yìí bá pa mí?
Kò lè pa ẹ́, ah, ìwọ ọkùnrin mẹ́ta.
Ṣé tí bá ti- Ó dáa.
Ọkùnrin mẹ́ta tàwọn kò lè pa ẹ́.
Ọkùnrin méje ni. Tí n bá ti kú, màá wẹ́n tó máa rí target.
Okay, so guys, who is finer?
Ah, who is fine? Àbí ti báwo?
I'm asking. On my call up the comment section, my video jẹ́ now.
Mo fine jù ẹ lọ dànù. Look now, ọmọ tó jẹun.
Lórí jọ fún mi ni.
But really, o kò tí máa ń bínú jù náà ni. You see, babe, for real, bí mo ṣe love ẹ tó, ìbínú iná ni, and I'm tired, I'm fed up. I can't deal with this no more. Like, for real, mi mọ bí mo ṣe máa sọ fún ẹ ní, like, I'm done. I can't do this anymore.
That is why I go marry you.
Like, I am so done. I'm fed up. I can't do this anymore.
If they like, make them talk.
Done. Bright.
I will stay, stay by you.
Stop.
Ìdùnnú mi. My sweetheart.
Olómi má ṣe gbọ́ wọn o.
Please, will you marry me?
Baby mi, má ṣe gbọ́ wọn o.
Oh my God!
Torí mo ti ṣèlérí fún ẹ wípé ìwọ ni mo fi ṣaya. Nínú ìpọ́njú, nínú ìṣòro, nínú ìpọ́njú, nínú ìṣòro.
My bad.
N kò ní falẹ̀ bu ẹ bú ẹ.
I was gonna leave you for real.
Yeah, I love you.
Máa máa kẹ́ ẹ lọ́jọ́ ayé mi ni.
My joy.
Ó torí pé ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ o.
Oh, girl. Last, last, my friend is taken.
Tí kò lábàwọ́n.
Àbí ojú tàwọn ẹlẹ́gàn.
Well, I'm the luckiest man in the whole world right now, getting married to my soulmate.
You can say that again.
To what they
Ọlọ́run á fún gbogbo wa náà ní soulmate.
To what they do.
I think the next thing is for us to toast. Let's have a toast.
Okay.
Tún ìsopọ̀ tó ti bẹ̀rẹ̀ yìí fún ìgbéga wọn, ìlọsíwájú, ọmọ rere bí ìbejì, bí ìbẹta, bí ìbẹrin, ayọ̀, ìfẹ́ àìṣẹ̀tàn, àlàáfíà kó máa jẹ́ ti ẹ̀yin méjèèjì. And let's have a toast.
Thank you. Oh, yeah.
Thank you.
So ká máa retí ọjọ́ ìgbéyàwó ló kù báyìí, àbí ẹ̀kọ́?
A máa jẹ́ kẹ́ gbọ́, a máa sọ yẹn fún yín. Kò necessary ká ríra, but a máa text ẹ̀ sí.
Ìwọ náà ló ní nǹkan, ìwọ náà ní kó ṣe tó báwo ni.
Oh.
Jóná, kí ló tó lo credit card mi?
Yeah, babe, because kò sí enough cash lọ́wọ́ mi níbi tá a máa fi san gbogbo bills, mo ṣe ní kí n lo credit card.
No, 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 that's stupid of you. Yeah, ṣé bí mo ṣe fún ẹ 3,000 láàárọ̀, I still gave you $3,000. Kí ló ṣẹlẹ̀? Ìwọ lógun ayé ni, ìwọ ló rán wá látẹ̀kọ̀ ni, ó fẹ́ bà ayé mi jẹ́ ni. Ẹ o tún lo credit card mi, ò sọ fún mi. This is very, no, wọ́n sọ fún mi pé kí ní sùúrù, stupid. So ń ṣe bí ọkọ ìyàwó ń sìn òun gapá.
So kò sí nǹkan tí mo lè fi cash ṣe, àbí kí ló ń try?
No, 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 àlọ́ ò lè lo card bí ó dẹ̀ ń bá mi sọ, òdẹ̀ tún argue. Ó rubbish wo nìyẹn? Ṣé card ẹ ló lò ní?
Calm down.
Wọ́n sọ fún mi pé kí n calm down. Báwo ló ṣe máa lo credit card mi? Ó wrong. It's all shades of wrong.
Ìyàwó wa, ìyàwó wa.
Ẹ kẹ́ stop, ẹ má ṣorí burúkú náà. Ìyàwó wa, ìyàwó wa, gbà tó fún yín bill ń sìn, ẹ nọ̀ka láti ibẹ̀ yẹn, ẹ nọwọ́ láti ibẹ̀ yẹn, ṣe bó yẹ kẹ́ sán ni? Ṣé ìgbà tábúrò yín bá sọ mí lórí burúkú, má pè mí láṣàkẹ́, má pè mí lórí kì í. Nonsense ló ṣe yẹn náà, nonsense ló ṣe yẹn náà. Ẹ o dúró báyìí sí, òun gba gbogbo ẹ̀, òun gba gbogbo, òun gbẹlẹ sí, òun gba rẹ, òun gba rẹmí máa ti òun gboríṣiríṣi, wọ́n máa rò pé owó ara ẹ ló fẹ́ fi sanwó. Àwọn nìyẹn náà ni wọ́n àfi bí ẹni tó gbé gbá síkù. Wọ́n sọ fún mi pé Ṣìkẹ́mi, no, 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 don't say anything, just keep quiet. Àwọn rubbish wo nìyẹn? Ẹ wọ́n gbé gbá síkùn, gbogbo ẹ̀ náà lọ mú yẹn. Ẹ jẹ́ ẹ má tiẹ̀ má lọ, ṣebí torí mi náà ni ring tó ra gan pàápàá ó ń gún mi lọ́wọ́.
Èní lọ́jọ́ ayọ̀, ẹ má bínú, má bínú.
Ẹ má lọ, ẹ má lọ, ẹ jọ̀ọ́, can you just let us go? Ṣáà lè má lọ.
Gentle madness.
Tẹ bá ti ń ṣàbùsùn lè máa ṣe Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi yẹn jọ pé wèrè ní Ṣìkẹ́mi, àbí kò yẹ kí Ṣìkẹ́mi kó bínú ṣe bí olórí burúkú, ẹ jókòó pa síbẹ̀.
Ẹ má bínú sọ ìjọ. Ẹ wò ó.
Ẹ jẹ́ àwọn tí a ti sanwó ẹ̀ tẹ́lẹ̀ náà, a ti sanwó ẹ̀ rẹ̀.
Baby, kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ọ̀run yàbọ̀, ọ̀rọ̀ ẹnìkan kọ́.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, gbogbo dẹmọ ní gbogbo ìfẹ́ kan ṣe yẹn, mi ò kó yẹn jẹ. Kò sí nǹkan tẹ́ lè sọ àtọ́ àtọ̀, mo máa fẹ́ ọmọ yẹn ni. Ẹ lè sọ pé mi ò lè fẹ́, mi ò lè fẹ́, mo ti sọ fún yín, kò sí nǹkan tẹ́ lè sọ fún mi láyé tí mo lè gbọ́, mo máa fẹ́ ọmọ yẹn.
Bright.
Yes, ẹ̀gbọ́n.
Mo fi Ọlọ́run búra, o ò lè fẹ́ wọ ẹ.
Bros, kí ló dé? Mo ní mo máa fẹ́.
Àánú so òun tí wọ́n sọ pé ìwọ kan disrespect mi ni.
Bíi ti báwo náà?
Ọmọ yẹn bú mi lójú ẹ nínú club. Kí ni ọmọ yẹn sọ pé èmi gbégbá síkù?
Ẹ̀gbọ́n, ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ fi gbogbo yẹn Ẹ fi gbogbo yẹn lẹ̀.
Èmi gbé igbá síkù.
Ọmọ yẹn kò disrespect yín jàre. Ah, ẹ dẹ̀ ń tẹnu mọ́, báwo ló ṣe disrespect yín náà?
Bright, ṣé kan ṣe ẹ ni?
Mo ní kò bó ṣe máa ń hùwà nìyẹn, tí mo bó ṣe máa ń ṣe kíní yẹn gùn gbà yẹn ni, kò kí n ṣe kó di kò mí ni ẹ.
Ok Bright, tó bá jẹ́ pé mi lẹ̀ gbọ́n ẹ̀ tẹ́mi tú ṣe ẹ up tí mo sọ ẹ́ dèèyàn lamẹ́ríkà yìí, mo fọlọ́n búra, ò ní fẹ́ ọmọ yẹn.
Ẹ̀gbọ́n, ẹ wo, èmi máa fẹ́ o. Mi ò mọ, mi ò fẹ́ mọ nǹkan tẹ́ máa sọ o. Ah, ah, mo ní mo máa fẹ́ yàn, mo love ẹ ní náà. Ah, mo máa fẹ́ ẹ lẹ̀ mo bó ṣe ń lọ láàrin àwọn méjèèjì, ẹ dẹ̀ tún sọ pé mi ò lè.
Ok, ohun tí wọ́n sọ mi pé o fẹ́ fẹ́ wèrè.
Ṣẹ́rí ẹ̀gbọ́n, Ẹ tún fẹ́ gbọ́? Wèrè yẹn gan gan gan, òun ló wù mí fẹ́. Wèrè yẹn gan ni mo like.
Wèrè ló láì?
Ah, bẹ́ẹ̀ ni o, wèrè yẹn gan òun ló lè ṣe. Ah, ẹ̀gbọ́n, ṣé wèrè ṣe bí mi mo ní wèrè ṣé
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ tó dé kó dé kápá?
Ẹ̀gbọ́n, ẹ wo.
Báwo ni ẹ dàrú ni?
Ẹ
Ọ lè fẹ́ mọ yẹn o.
Mo máa fẹ́ o, èmi máa fẹ́ o.
Màá fọ́ kò pẹ̀lú ọmọ ní kò excuse me.
Àtinúkẹ́, Àtinúkẹ́, tó ń gbọ́ mi àbọ̀ down, where is my money? Gbogbo owó mi dà? Gbogbo owó tí mo ti ń kó fún ẹ láti jọ ẹ jọ, Ọlọ́run fi bẹ̀, bá mi wọlé jẹ́jẹ́lì, kò dẹ̀ kó bọ́ta, kò dẹ̀ kó lé mi lọ́wọ́. Tó bá fẹ́ kí nǹkan míì ti ẹ̀yìn ẹ̀ jáde, jọ, gbogbo owó mi tí mo ti ń kó sọ́wọ́ ẹ̀ láti jọ ẹ̀, ṣáà bá mi kó jáde. Mo ti ń bá ẹ sọ̀rọ̀. Ah, ah, ẹ gbà mí, màá wẹ́n tí mò ń bá sọ̀rọ̀, mo tún ń bá sọ̀rọ̀, ó ń tẹ fóònù ṣá. Ah, ah, ṣé nǹkan ń ṣe ẹ́ ni? Ṣé wọ́n bá mi dì ẹ́ ni? Ah, mo ní kó wọlé, kó dẹ̀ kówó mi bọ́ta náà. Ah, irú ìbéèrè àgọ̀ wo nìyẹn? Wo ni owó wo? Owó wo ni mo ti ń kó fún ẹ? Gbogbo owó tí mò ń zẹ̀, tí mò ń transfer, tí mò ń san gbogbo ẹ, tí mò ń fún ẹ ń check.
Business wo lèmi àti ẹjọ́ ṣe?
Wow, business wo la jọ ṣe?
Ṣokòwò sí mi lọ́wọ́ ni.
Really?
Really.
Èmi kó owó sí ẹ lọ́wọ́?
Ṣokòwò sí mi lọ́wọ́ ni.
Lẹ́nu tiẹ̀?
Ẹ̀yin fans mi, ẹ gbà mí. Ẹ̀yin fans mi, ẹ má dẹ̀ tún gbà mí kẹ́ ẹ dẹ̀ gbà mí. Jọ, kí ló ṣe é? Òun ló wọlé débi àparò ẹlẹ́sẹ̀ kan sìn tó garun òṣì wá, tó dàbí ẹranko tí wọ́n mú so. Ó ṣe bí ìwèrè, bí màálù, ó wọlé ń sọ pàpàpà wàtà ló ń ṣàyàlẹ̀. Kí ló ṣe é? Kí ló ṣe é? Ó gbé wèrè mi ni. Kí ló ṣe é gangan? Kí ló ṣe é tó ń ṣe bí olóṣì? Olórí burúkú ni ẹni ó mọ ibi tó wọ̀ wá ni ìní ó lé mi gbọ́. Ó yá, ṣàlàyé business ẹ̀mí àti ẹ̀jọ̀ ṣe tó fi kówó fún mi.
Àtinúkẹ́, lẹ́nu ẹ.
Gbogbo ìdẹ́yìn pé bá dáa.
So realize pé èmi ló ń bá sọ̀rọ̀ ṣá.
Ta ló rèébé kún mọ̀? Ta ni ẹ́?
Abẹ́ wa gbà mí.
Kí ló àìlẹ́nu? Ta ni ẹ́ gangan? Kí ló Ìwọ ló dàbí bọ́ tí wọ́n ṣe jí náà.
Ẹ máa gbà mí torí Ọlọ́run. Ẹ máa gbà mí.
Kí ni ẹ́ gangan? Ta ni ẹ́?
Èmi.
Ìwọ, ta ni ẹ́? Kí ló já mọ́?
Well play. O mọ tó ṣẹlẹ̀, èmi ò tiẹ̀ bá ẹ ní kinní ṣá. Ibi tó bá ti wù ẹ́ kó ti ná dé, gbogbo tó bá kù ní owó mi wọlé.
Aláyé mi ò jẹ́ lówó, bó ń ṣe èrè ni. Wèrè kọlu ẹni àbí wèrè rẹ ní sẹ́? Mo ní mi ò jẹ́ lówó. Ok, ní ọmú receipt tó fi san wá fún mi. Ṣé mo gbowó lọ́wọ́? Kí ni mo gbà lọ́wọ́ ẹ̀? Sọ náà. Sọ kó máa dá sí náà.
Ah, wo. Àtinúkẹ́, torí mo ṣe di ojú yẹn, o mọ̀ pé inú yẹn ti ń run mí, mi ò fẹ́ lose ẹ̀.
Irú yẹn náà ló máa rún ẹ pa.
Bí mo ṣe bí mo ṣe bí mo ṣe di ojú yìí jọ, tí o ò bá fẹ́ kí òkú méjì kó bá Ọlọ́run nílé.
Irú tó rún ẹ ló máa rún ẹ pa. Jẹ́jẹ́ la ojú ẹ.
Àbí kò ṣe
Kí ló ṣe?
Pariwo nínú ilé mi. Mr. Man, who are you? Mr. Man, who the fuck are you? What are you doing in my house? Yeah, who the fuck are you? What are you doing in my house? Babe, ta leléyìí?
Ẹ gbà mí. Alele.
Yeah, babe, ta leléyìí?
Ibo ló ti já wá? Wèrè wo lélẹ̀ tó já wá tó
Má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí. Ọkọ lé mi nìyẹn. Má ṣe báyìí. Ọkọ lé mi. Ojú pàǹkó lájọ wọ black black.
Kí ló ń ṣe ní báyìí?
Ọkọ.
Ọkọ lé mi.
Àbókò, kí ló fẹ́ sọ?
No, ṣé wọ́n sọ fún ẹ pé mi mò ń sanwó nínú ilé yìí ni? No, wọ́n sọ fún ẹ àbí?
Jọ, kí ló ṣe o gbé over mi?
Kí ló ń ṣe nínú ilé mi?
Kí ló ṣe ẹ́?
Kí ló ń ṣe nínú ilé mi? What are you doing in my house?
O mẹ́mu ògùrọ̀ yóò ní àbọ̀ ń play PS2 lórí ẹyin.
Máa pe 911 sí ẹ̀sìn yìí, wàá mọ bó ṣe ń lọ.
Ṣé Premier League náà ń gbá lórí ẹni ní ilé tèmi ń sanwó ẹ̀?
Máa pe ọlọ́pàá sí
Babe, kí n bá wèrè rojọ́ náà, wọ́n máa wá gbé wèrè sìn.
Máa pe ọlọ́pàá sí ẹ̀sìn yìí.
Ẹ̀dọ̀ aṣọ ń play mi láti jọ èyí, Tinúkẹ́.
Wá wá, nígbà tí olórí burúkú ara ẹ̀ wọ́n lọ play obìnrin mi láti kó wá fẹ́ mi, so ìwọ kó wá gbé náà kó tó
Òun play mi láti ọjọ́ yìí.
Mr. Man, what?
gbé mi gbé mi
Ní tí òkè jẹ́ kán ṣe bẹ́ẹ̀ máa fi hàn ẹ́.
Bẹ́ẹ̀ ni sọ́ọ̀ kan sí kan tí yàrá ìyá ẹ fẹ́ ṣe fún mi. Kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ lọ tọ́jú wọn orí ẹ̀ ná, kó tó wọ kàtàǹgbá lórí Oṣòdì. Ọ̀dẹ̀ òpònú, kí ló kó sí? Ó dàbí ẹran tó ń jẹ kù. Ọ̀dẹ̀.
Mr. Man, Mr.
Wọ́n ló dàbí òrèbé òṣì, ó dàbí nǹkan tó fi serve rice kún party.
Make them talk. I will stay, stay by you.
Wow, Right. I'm so happy to finally meet you.
Yes, ma'am. Thank you, ma.
I have heard so many pleasant things about you.
Really?
Oh, yes.
I hope they are very nice things.
Of course.
Oh. Ẹ ṣé gan, ma.
No problem.
And honestly, I am so glad and privileged to finally meet you as well. Because I've heard so many pleasant things about you. Honestly, and in fact, you look so adorable from looking at you.
Thank you, thank you.
You're welcome, ma'am. Yes, ma'am.
So, Kí ni preparation? How soon are you guys planning to get wedded?
Actually, n tó gbé wa wá gangan nìyẹn, ká discuss ẹ, ká lè plan bí gbogbo ẹ ṣe máa lọ, so that a lè ṣe the necessary, a lè ṣe the needful, so that a máa plan bá ṣe máa ṣe ìgbéyàwó ti bí tàdé tó máa lọ sílé lọ ṣe tọ̀hún. Ẹ mọ̀ pé bàbá lọ ṣe tọ̀hún, ìgbéyàwó yìí ti complete o. So ìyẹn la ní ká wá síbí ká lè mọ́jọ́, ká set everything. Yes, ma'am.
Okay, that's good.
Yeah.
That's good. That's no problem at all. As soon as tẹ́ bá ti mú dates, we are ready.
Oh, really? Ìyẹn ò ṣe problem then. Èmi àti baby mi kàn jọ máa foríkorí, finalize one or two things and then we'll get back to you on nǹkan tá a bá come up with.
Okay, no problem then. Àwa wà nílé, you know the money's there.
Ah, mo tiẹ̀ ti rí lójú yín.
No problem, no problem.
Yes, ma. Ẹ pẹ̀lẹ́ ma.
Àwọn ọmọ mi ńkọ́?
Ah, àlàáfíà náà wà, wọ́n wà ńbẹ̀ tán, wọ́n ń yọ mí lẹ́nu serious every day. Ẹ máa rò pé àwọn náà fẹ́ ṣègbéyàwó ni.
I can imagine.
Ah, wàhálà wọn pọ̀.
Oh, there's no problem there. I can imagine.
Okay. Yes, ma.
Ó ṣe kó bá ń tọ́jú ọmọ mi o.
Ah, ẹ pẹ̀lẹ́ ma. Ah,
Ṣìkẹ́mi.
ah, ó dà kó wà ní kitchen.
Okay, you know what? Jẹ́ lọ wo nǹkan tó ń sè so that we can have dinner, okay?
Ìyẹn ṣe kókó torí ebi tí ń pa èmi mo ṣe wà yìí o.
I can bet. Feel at home, okay? Just feel at home.
Yes, ma. Thank you, ma. Wow. Babe, mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ látẹ̀kan, kí ló ṣe é tó rojú kókó náà?
Gbogbo nǹkan kọ́ lè rí now, stop ẹ̀. Èmi ò láì bó ṣe máa ṣó kí n study mood rárá.
Kí ni, what is it?
Ṣó fẹ́ sọ mí di Lord of the Rings ni? Ó ti propose sí mi, ó ti tójọ́ mẹ́ta. Ó sọ bá ṣe fẹ́ lọ mọ mọ́mì láti pick dates. Ah, ó ti ń pẹ́ jù náà, kò yẹ kó pẹ́ tó báyìí. Ọjọ́ wo ni mo fẹ́ mọ mọ́mì?
Mm-hmm.
Right.
Ah, kí ló sọ?
O ò gbọ́ mi. Ah.
Yes.
Ṣó fẹ́ sọ pé o gbọ́ nǹkan tí mo sọ ni?
Mi ò gbọ́ ẹni náà, kí ló sọ? Babe.
Ah, stop ẹ̀ now. Ah, kí ni mí ní ògbó ẹ, ògbó ẹ, ògbó ẹ? Èmi àti ẹnìkan la wà nulẹ̀. Mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, dẹ̀ ń ṣe ògbọ́ mi, ògbọ́ mi.
Oh, babe, calm down. I was only joking with you. Okay, ìjọ́ wo ló fẹ́ ká lọ mọ́ mi?
Ìjọ wo? Èmi kọ́ ni mo máa sọ, ìwọ ló máa sọ pé àjẹ́ ká lọ sọ́dọ̀ mọ́mì lọ́la ká lọ mú date. I don't like the way tí mo yẹn ń bẹ̀rẹ̀ sọ ègbè òun fẹ́ máa jọ pé mo ń force ẹ̀. Ṣé bí ìwọ fúnra ẹ ló propose sí mi ẹ̀, why is it taking forever láti lọ sọ́dọ̀ mọ́mì lọ mú date?
Okay, ní sùúrù. Kó tó tún da gbogbo ẹ̀rù mọ́ mi lọ́wọ́ ń sìn. Eh, I was only joking with you.
No, kí ló mean by ọ̀rọ̀ pé kán tó da gbogbo ẹ̀rú? Stop ẹ̀ náà, ọ̀rọ̀ wo nìyẹn? Kí ta ni tó da gbogbo nǹkan rú? Okay, so mi ò ní right láti get angry, àbí? No, I don't understand. Mi ò understand nǹkan tó ń sọ.
Babe.
Don't babe me. What are you trying to do? No, what are you trying to say? No, torí lójú ẹ̀ sì mo ti ya wèrè, àbí? What kind of word is that?
Okay, mo ń bá ẹ ṣeré.
So mo ti ya wèrè lójú ẹ̀ nìyẹn. Mi ò like ẹ̀, má sọ fún mi pé ò bá mi ṣeré. I don't like it.
Mo ń bá ẹ ṣeré ni now, stop. Má relax. Okay, ìgbà wo ló fẹ́ ká lọ mọ́ mi? Stop. Yeah, anytime you want.
Ó jọ pé mi ni mò ń fọ́tẹ̀. No, don't tell me that. You don't, no, má sún mọ́ mi, no, má sún mọ́ mi. Lójú ẹ̀.
Really?
No, stop! Ah, stop ẹ̀, má fọwọ́ kàn mí. Ah, I don't like it. Ah.
Babe, now.
Yee, can you just stop? Ọ̀dẹ̀ má bẹ̀bù mi. Ṣé o lè dákẹ́ ni? Stop ẹ̀, má fọwọ́ kàn mí. Ah. Ah.
Yes, who's there? One minute. Mo ń bọ̀ o. Ah, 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 ah. Ọkọ mi, báwo ni?
Lè ma. Ẹ pẹ̀lẹ́ ma.
Ah, ah, ṣé dáadáa ni?
Yes, ma.
Ah, pẹ̀lú àmì ẹ̀dá dídé dídé dídé.
Àlàáfíà ma.
Báwo ni?
Very fine, ma.
Ah, come on in, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Yes, ma.
Ah, ah, àlejò ńlá rèé o.
Bẹ́ẹ̀ ni o, àlejò ńlá lẹ gbà o.
Ẹ wà, ma.
Báwo, dìde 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 dìde, my dear, dìde. Ah, good to see you.
Thank you, ma.
Ah, ah, báwo ni?
Àlàáfíà ma.
Àlejò ńlá ni mo gbà yìí o.
Bẹ́ẹ̀ ni o, àlejò ńlá ni o. Ọmọ yín tẹ́ tí ń bèrè láti ìjọ́ yìí ló dé wọlé wẹ́rẹ́ yẹn o.
Ah, ó ga o. Lágbára, you're so beautiful.
Thank you, ma.
Àmọ́ owó ibi tẹ́ wá bá mi lọ, kí ni jíjẹ, kí ni mímu báyìí?
Ah, mummy, ẹ má dààmú ara yín o. Bẹ́ ṣe rí mi, ọmọ yín gangan ni mo jẹ́. Àti wípé èmi ni mo máa dáná oúnjẹ tí gbogbo wa máa jẹ.
Yes.
Moreover, a kánjú lọ. A máa lo some days pẹ̀lú yín, so ẹ jẹ́ kí n get used to the house.
Bẹ́ẹ̀ ni.
Irọ́ ni o.
Ah.
Ẹ fẹ́ dúró. Ah, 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 mo dẹ̀ ṣú ọ. Mo pé ilé mi ò tóbi. You know, it's a very small place. And mo dẹ̀ ti gbúrò bí ilé ẹ̀ ṣe tóbi tó. Mo ti gbọ́.
Mummy. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, màá dúró. Gbogbo alájọ máa gbé ń bí báyìí.
Ọmọ dáadáa ló mú wálé. Ọmọ dáadáa ni. Wọ́n kọ́, ó tún gbẹ̀kọ́.
Ẹ ṣé ma.
Ah, adúpẹ́ ma. That's my baby for you, ma.
Ẹ àmọ́ ilé ìtẹ̀lẹ́ fẹ́ lo few days pẹ̀lú mi. Báwo lè ṣe fẹ́ máa change aṣọ nǹkan nǹkan nǹkan?
Ah, ìyẹn wà nù boot. Wà nù boot, yeah.
Ẹ ti múra dání wá nìyẹn o.
Ah, àdìrà yín wá ni o. Ẹ̀yin náà lẹ kúkú tí ń béèrè wa láti jọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Baby, ìwọ ò ṣe lọ sínú mọ́tò kó lọ kó gbogbo àwọn ẹrù wa wá.
Oh, babe, mama, kó yẹn later jàre.
Lọ gbé wá. Wàá lọ gbé wá.
Mummy.
Ẹ mọ́mì, ẹ ó máa ti di mọ́líkì. Bóun ṣe máa ń ṣe nìyẹn. Ó máa ń hùwà bí ọmọ tí wọn ò kọ́ rárá ni. Tí bá ń ṣe pé ẹ̀yin gan wà ń bíbà, ọ̀rọ̀ yẹn kò bá ti dìjà láàárín mi àti ẹ̀. Bó máa ń ṣe bẹ́ẹ̀ ni tí wọn ò kọ́ rárá.
Àbí o, ọkọ mi ò ṣe bí ọmọ tí wọn ti ẹ̀kọ́ Ó ti yé mi, bí ọmọ tó ń gbéra náà.
Yes, ma. Tí ẹ̀ kọ́ rárá ni. Yes ma. Yes ma.
Jẹ́ kí n mú ẹ lọ sí yàrá ẹ̀.
Okay ma.
Jẹ́ kí n mú ẹ lọ. Uncle, ẹ̀yin ẹ lọ gbé báàgì.
Ẹ ṣé gan mọ́mì. Mọ́mì young gan o, ó sọ fún mi.
Ó ṣe àbí àbí èmi náà ṣì wà ń gbòòrò.
All right ma.
Ẹ lọ gbé báàgì.
Bẹ́ẹ̀ ni mi rí bẹ́ẹ̀.
Ẹ á lọ,
Wọ́n ní kó lọ gbé
Lọ gbé báàgì.
á lọ.
báàgì.
Ẹ ṣáà fi mí lẹ̀.
Pẹ̀lẹ́, my dear.
Yes ma.
Pẹ̀lẹ́.
Yes ma. Okay, àbí ìsàlẹ̀ ma.
Okay.
All right ma.
Ṣe má tún fi magí sí mọ́.
Kí ni?
Ṣé mo ti taste ẹ̀ ń sìn? Magí ẹ̀ dẹ̀ ti dáa. Mo sọ fún ẹ pé mi ì fẹ́ máa mọ̀ torí condition mi, mi ò lè máa jẹ iyọ̀ àti magí púpọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti dùn tó, èmi mo ṣe taste ẹ̀ ń sìn.
Mọ́mì, ẹ ní sùúrù.
Má.
Condition, any condition. Orú condition wo nìyẹn?
I told you níjọ́ tẹ dé pé mo wà diabetic. Ìyẹn ò ń ṣe big deal. I'm trying to control it. I'm working on myself. So mi ò lè jẹ iyọ̀ púpọ̀. Magí pọ̀ yẹn kankan yẹn ṣùgbọ́n. Àná ọbẹ̀ yẹn ti dùn.
Mummy, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn motivation lásán ni. Ẹ lẹ́ ń ṣe bí ìgbà tó yẹ pé kò ń ṣe big deal. Ah, big deal ni. Ṣé yẹn mọ̀ pé ó wà hereditary ni? Tó yẹ pé ọmọ yín lọ nísìn, èmi máa di ọjọ́ iwájú ọjọ́ alẹ́, màá máa fi yẹn lọ, máa fi ro ògì, máa fi lọ mọ bó ṣe ń ṣògì sílé, màá máa ṣe oatmeal, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ bá ti sọ, aside that, ẹ̀yin gan ẹ ti lo kékeré ẹni àwọ̀. Ẹ máa like ṣúgà gan, gbogbo èmi ní fi ṣíbí jẹ, ẹ máa ń ké, ètò ọ̀nà gan ẹ ti jẹ gbogbo ẹ̀ pa. Ẹ mọ̀ pé tí ṣúgà bá ti pọ̀ jù kan tó máa ń fà nìyẹn, but kò sí nǹkan tá a fẹ́ ṣe sí báyìí. A máa jẹ oúnjẹ yìí. Ẹ wá mú.
Hello, happy people.
Hello, mommy.
Ah!
How are you? Look at you. Good to see you.
Mommy.
Mo ti miss ẹ.
Same here, same here.
How are you, baby?
I missed you too.
Ah, ah.
Ah, mommy, you're looking good.
Báwo ni? Ó wò pé mo set mo dúró sílẹ̀ dáadáa.
Yes, yes, yes.
So fine now.
Ìyá ọkọ ẹ nìyẹn. Ẹ Bọ́láńlé mi nìyẹn.
Oh, same Sister Bolanle.
Exactly, the same Bọ́láńlé tó ti ń gbọ́ nìyẹn o.
Yeah, oh, she's so pretty. She's okay.
Nice.
Hi, nice meeting you.
Ẹ̀yin lẹ máa ń pe ọkọ mi ní my baby, my love.
Of course, this is my baby.
It's not your baby. No, no.
First baby tí mo ní nìyẹn o.
No, I'm not gonna get that. I'm gonna correct that. He is not your baby. He's your baby brother. Ìyẹn ṣì dẹ̀ wọ́n ní baby.
First baby mi nìyẹn o.
Wọ́n ó ti tó bẹ́ẹ̀ yẹn, but nice to see you. You're so beautiful.
Thank you. Same you too, you're looking nice.
And
Àbúrò mojú lọ sọ́jà o.
Àtẹ́lẹ̀ ńkọ́, ẹ trust me.
but mommy, kí ló dé táwọn pupa? Ṣé daddy lẹ́jọ́ ni ọ̀wọ́ ẹ̀bùra láàárín mi àti yín?
Oh, this is natural. Daddy ni mo jọ.
Oh, maybe mi rí daddy rí so.
No, replica daddy ló dúró yẹn.
Oh yeah, may so rest in peace.
Ẹ ọkọ mi, I know you must be very tired. Oúnjẹ ti ready, wá lọ freshen up.
Oh, really? Ẹ ti ṣe oúnjẹ?
Yeah, mo ti ṣe ilá.
Wow.
Mummy tiẹ̀ ń complain pé iyọ̀ ti pọ̀jù àti maggi. Mo wá wọ́n sọ fún mi pé àwọn wà diabetic. Mo ní wá nǹkan bẹ́ẹ̀ yẹn ló wá ń bò mọ́ra.
Oh, yeah, yeah, yeah.
Ìtọ̀ ṣúgà ó yẹ kán mójútó gan ni o. Tó bá jẹ́ lé ni ó máa ṣàwọn àgbo because ó máa ń transplant. Ah, ó máa ń transmit, eh?
Transcend. Transcend.
Transcend. Nǹkan ó máa ń interact.
Baby.
Inherit. Nǹkan téèyàn lè inherit ni.
Mommy, ẹ dá. I missed you. You're looking good.
Ẹ wo, mọ́mì, màá rí yín later.
Kò pẹ́ kó tó wá wò mí this time, kí ló ṣe?
So, baby, kí ló wà fún jíjẹ báyìí?
Kò pẹ́ ẹ́ máa pẹ́ báyìí kó tó wálé mọ́. Ẹ́ ọkọ mi.
Ṣé poundo ló fẹ́ ni? Kí ni?
Special coke.
Àwọn parents ò mọ iyì mi.
Wo, má fi poundo pa mí, jẹ́ kí n jẹ fùfú lénìí.
Fùfú ní ẹ̀tọ́.
Fùfú ni mo fẹ́ jẹ.
So that you know you'd be good on the.
Gentle madness every day and night.
Ìwọ náà mọ̀ náà. Ó mọ̀ náà.
Ọ̀rọ̀ ajé tètè ṣe tán, mo ń bọ̀.
Gentle madness everywhere you go.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Mommy.
Ẹ ti wá lọ.
Gentle madness every day and night.
Yeah, mo fẹ́ kẹ́ advice mi.
Gentle madness everywhere you go.
Ó wù mí kí n ṣe remembrance mommy mi.
Yeah. Baby, kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀?
So, àbí kí lẹ feel?
It's not a bad idea.
Okay.
Ah, ọ̀rẹ́ mi. Ọjọ́ náà rèé bí àná. Má ṣe.
God bless her soul.
Anyway, ìgbà wo ló ń rò kó fẹ́ ṣe àti pé ibo ló ti fẹ́ ṣe gangan, ṣé bí ni àbí Nàìjíríà?
Èmi ń wò pé bóyá ká ṣe ní time ìgbà tí wọ́n kú yẹn náà ni. Ní tó bá ti ń súnmọ́ date yẹn lóṣù tó kù yẹn. À lọ lé, à lọ ṣe níbi burial ground wọn and màá ti lè rí bí ṣàdúrà, ṣe everything, màá lè pay respect tèmi náà.
So oṣù tó kù yẹn ló fẹ́ ká lọ.
Bẹ́ẹ̀ni.
Ó ti súnmọ́ tọ́nà. Àfi kí n tẹ̀lé ẹ torí ò lè mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi. Tó kò sí problem, àbẹ̀rẹ̀ sí plan nìyẹn. Ìnáwó kan nìyẹn bẹ́yẹn.
Bẹ́ẹ̀ni.
Àfi ká bẹ̀rẹ̀ sí ní plan, Ọlọ́run á fún wa ṣe. Ọ̀lẹ́.
Yes ma.
Ọ̀gá o. Lọ́rọ̀ kan báyìí ṣá, n tẹ́ ń dábàá ni wípé ká máa múra Naija.
Ṣé wo fẹ́ lọ Nàìjíríà ni?
Èwo ní tèmi, tó bá ti decide náà ni, ẹ ṣáà jẹ́ n tètè mọ everything preparation kí n lè mọ bí mo ṣe máa sán ṣòkòtò mi.
Olórí ẹbí, olórí ẹbí, bàbá bùkátà.
Olórí ẹbí, olórí ẹbí.
Tí máa ń túlé ayé bọ̀, obìnrin ni mo fẹ́ yà. Bẹ́ẹ̀ ni.
You wish.
Bright wo. It is well.
Mọ́mí ṣe ṣáà ti lo gbogbo oògùn yín. Ẹ tí lo ilé mi ò mọ̀ bàtẹ́ lo ilé.
Máa lò tí bá jà òjò máa lò gbogbo ẹ̀ náà ni mo ń lò jẹ́jẹ́. Ó ń lò bó ṣe yẹ kí n máa lò ìwọ.
Ẹ jọ, ẹ bá mi lò torí mi ò fẹ́ gbọ́ pé kinní kan tún ṣẹlẹ̀ tí mo máa.
Mo máa lò.
Ah, mummy, wọ́n máa ń fògùn wọn ṣeré o.
Ìyá ló ẹ̀ kàrámọ̀ ẹ̀ pọ̀.
Ẹ jọ ṣáà jẹ́ ń jẹun, ebi ń pa èmi.
Ẹgbẹ́ ẹmu bọ̀dá wa.
Right.
Yes, Mom.
Ṣé o mọ̀ pé mo mọ̀ ẹ́? Èmi ni mo bí ẹ, mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa.
Of course.
Ọmọ yìí, torí owó ló ṣe fẹ́ fẹ́ o. O ò love her and I'm very sure of that.
Mom, haba, torí owó bíi ti báwo? Mo love ọmọ yẹn gan ni now. I love her so much, Mom.
Please, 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 don't even mommy me. Má mú ọ ló ń pè ní ìwọ tí mo bí tí mo mọ̀. Ṣé ọmọ gidi nìyẹn? Eh? How can you tell me you are in love with a girl tó ń sọ fún ẹ lójú mi pé o ò lẹ́kọ̀ọ́? Ó tún sọ. Èmi náà tún sọ, ó tún bá mi gbé. Please, jọjọjọ, bó ṣe sọ̀rọ̀ lọ́wọ́. Àti wà kitchen bẹ́ẹ̀ yàn dáná. Mo ń sọ pé mi kì í jẹ iyọ̀ àti maggi púpọ̀ because of my health condition. Ó ń bá mi ágé, ó dayọ̀ sóúnjẹ. Ó sọ pé bẹ́ẹ̀ ṣe máa jẹ́ nìyẹn, yín ni guest. And you tell me you love that girl? Olè ní ẹ, olè. I put it to you again.
Mom. Oh God.
Pé torí owó ló ṣe fẹ́ fẹ́ mọ̀ ẹ́.
No, Mom. No. Kí ló tẹ̀ ń read the unnecessary meaning sí nǹkan tọ́mọ yẹn ń sọ? Kò mean ẹ̀ bẹ́ẹ̀. She's actually a very sweet girl. Mo love her. You only need to get to know her kẹ́ lè understand her. Kí ni torí owó bíi ti báwo? Mo love her gan gidi ni now. She adorable.
Ẹ mọ̀, shh, just stop talking. Kan rojọ́, kan rojọ́ lọ. DK was here and he told me everything. Tí DK fi lè máa complain pa ọmọ yẹn, then something is wrong. Mo mọ̀ pé mo lè má ti lè place hands me on it, but something is definitely wrong.
So, Bradike, wọ́n wá fẹjọ́ mi sùn yín. Can you imagine? I mean, kò tiẹ̀ kò fẹ́ yé mi mọ́. Mo ti sọ fún yín times without number. Mo ní there is nothing wrong with this girl. Kò sí nǹkan tó ṣe ọmọ yẹn. She's the sweetest girl I've ever known. Mo dẹ̀ love her. Gbogbo owó kan, Bradike kan, I don't know, tí ẹ fẹ́ gbọ́, I don't care. Mo ní mo love èèyàn. Ẹ dẹ̀ ń sọ pé Bradike kan ń pè yín, wọ́n ń ṣe kinní. Mo love her ni now. The only thing tó kọ̀ tí mo kọ̀ rí tó lè ní kinní is just this pé ó ní just bipolar disorder and so kinní, she's a sweet girl. Ẹ kọ̀.
Hey! Ah, o kàn rojọ́ lọ, kàn rojọ́ lọ. O kàn rant. Sweet girl, you call bipolar just? Òun pọ́n wèrè.
Ah ah.
Èèyàn yá wèrè, ó pé ní bipolar. She's crazy.
Haba, mọ̀mísí.
Abájọ tó ṣe é ṣe wọ́nranwọ̀nran. O fẹ́ gbé wèrè wá sínú family mi. O fẹ́, are you crazy?
Mọ́mí.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Ah, ọkọ mi.
Èmi àti mọ̀mísí kọ̀ ní ká kàn sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ ní ṣòwò òkè.
No, ìwọ ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ bóyá o wà okay. Yeah, I should ask you if you're okay. Ó fi mí lẹ̀ sí okay. Like 2 hours. Ó wá wá sí bíbáyìí, ó wá ń bá mọ̀ sí rojọ́. Èmi bá mọ̀ pé meet and greet rẹ wá ṣe ń bíbáyìí, ṣé mi máa wá wá sí vacation àpàpàǹdodo ni? No, this is all shades of wrong. Oh, wrong now. Eh? Ó fi mi nìkan lẹ̀ sókè, ó wá ń bá mọ̀ sí sọ̀rọ̀. Ah, you left me all alone. O lè fẹ́ mú mi ẹ̀ náà, àwọn náà ṣe young.
Babes, calm down.
No, because mi mo reason tó ṣe máa gbé mi lẹ̀ sókè.
Oh.
So máa bá wọn rojọ́ ń bíbáyìí. Ẹ̀yin náà mọ̀ pé ó ní girlfriend. Ẹ dẹ̀ mọ bí ìfẹ́ ṣe máa ń rí. Ẹ wá ń bá sọ̀rọ̀, ẹ feel comfortable. Ẹ jókòó pẹ̀lú ẹ bá sọ̀rọ̀ báyìí. Ẹ fẹ́ mi nìkan lẹ̀ sókè. Ó wrong now. Ẹ tó bá yẹ máa lẹ́yìn lọ́kọ́ lé. Yeah, mummy, téèyàn bá ti wà possessive ju, problem ló máa ń jẹ́ fọkùnrin. Ẹ máa fún ọkùnrin ní breathing space, ọmọ yín gangan lẹ tó fún mi.
Babes,
No, no, no. Oh, wrong.
Mọ ríru èyí rí o.
Oh, wrong.
sorry.
Don't tell me sorry. You know this is the things I complain about.
I know.
You know these are the things I complain about.
I know.
I don't like it. It is really, really annoying.
This one, babe, babe,
Má babe me. Má babe me. Don't babe me.
calm down, calm down. Ṣé okay, kì í má bàa wọn sọ̀rọ̀ mọ́?
No!
Ó dá mi ò ní bá wọn sọ̀rọ̀ mọ́, mi ò ní bá mummy sọ̀rọ̀ mọ́. Má bínú, jọ, jọ, má bínú, ìyàwó mi, jọ.
Mo ti rí bí wọ́n ti ń fodó ìbílẹ̀
I'm sorry, sorry. Ó dá mi ò ní bá mumsy sọ̀rọ̀ mọ́. Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Mi ò ní bá wọn, ṣé ká máa lọ nínú yàrá?
Ó dórí àgbà kodò.
Wọ́n ti lọ.
Ìyàwó ilé mọ́ lèyí o.
Ó ṣe, ìyàwó mi.
Ṣé ká pé a sùn ó ná ni o? Àníyàwó ilé lèyí o. Àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá.
But
Ló bá fẹ́ jẹ́ tẹ́lẹ̀.
Gbogbo tó ń jì náà sọ kúkú miss wa.
Mo fẹ́ miss ẹ pa ni. Mo kí mo miss ẹ gan náà. Bolo ti rí Serékodé. Ṣáà fi ilẹ̀ Serékodé ó bẹ̀rẹ̀ nìyẹn. Ìwọ kọ́ ló lọ lọ látijọ́ ẹ tó fẹ́ dé mọ́.
Ah, ah, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé bó ṣáà mọ nǹkan tí mò ń ṣe? Ó dẹ̀ mọ̀ pé wèrè tí mo bá tó ń bẹ̀ yẹn, oní mánámà ni, kò gbádùn rárá. So mo láti dúró tì kí nǹkan tá à ń sọ yìí náà kó lè jọra wọn ni nà.
Tó bá jẹ́ yẹn orí yẹn sọ, but next time, ó ti lọ jù náà, ó ti pẹ́ jù. Má máa pẹ́ tó tó èkó tó máa wálé náà.
Mo ti gbọ́.
Mo miss ẹ gan náà.
Èmi náà miss ẹ. Yà yà yà, sáré ṣọwọ́. Ṣe é náà.
Kí ló dé?
Kí ni?
Kí ni?
Sáré ṣe apẹlẹkùn dé náà.
Láàrin palẹ̀kùn dé, ó ṣàmọ̀ pé ìyá ẹ wà lókè. Ó dẹ̀ ti mọ̀ kí rèrè ni tó bá ká a mọ́ bíi àbá tí wọn náà dẹ̀ mọ̀ dáadáa. Má worry, ó dà pé in the next couple of hours ó máa jáde. Èmi àti ẹni lé ní. Ó ti miss mi gan tó tó yẹn.
Ah ah, ó ní bára mi ṣe ń
Béèrè béèrè.
Ọjà tiẹ̀ kọ́kọ́ lọ.
Bí àwàdà bí àwàdà. Béèrè béèrè, ọ̀rọ̀ yìí lè lọ lẹ́yìn o. Bí eré bí eré, bí àwàdà bí àwàdà. Bí eré bí eré.
Kí ló ṣe ẹ báyìí? Kí ni ìṣòro ẹ?
Ìṣòro ta ni? Kí ni mí ní kí ni ìṣòro ẹ?
Ó dé débi báyìí sóde tì mí dànù báyìí. Kí ló fa gbogbo yẹn?
Ìtura ẹ dúró jẹ́ yọ ẹ̀yàn kó mbẹ̀. Ìtòrò dúró sọ́nà mi ni. Wá, kí ló ṣe ẹ náà? Ó máa ń fẹ́ jẹ́ kí n mọ̀ pé ọmọ street ni ẹ. Bóyá ò gbọ́ tán dáadáa. Ibi kọ́ ló bí mi sí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Origin mi gangan Agége ni. Tó bá ń gbọ́ Agége wà wá ni. Nítorí gbogbo street tó fẹ́ máa lò fún mi nílùú yìí kò lè work. Ó rò pé mi ò mọ̀ ni. Mi ò mọ̀ pé wo àti baby mi jọ ní nǹkan kan àbí.
Bọ́kọ ẹ̀ lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kí ló ń ṣe ẹ gan-an? Jọ̀ọ́, ṣó ti gbàgbé bí èmi àti ọkọ ẹ ṣe jẹ́ ni?
Báwo lẹ ṣe jẹ́ o?
Ah, ṣé o mọ̀ pé àbúrò tèmi ni?
Pẹ̀lẹ́, family tree speaker. Fún mi ní family tree yín kó bá mi sọ̀rọ̀. Ẹ̀yin méjèèjì, my love, my darling, ẹ máa fúnra yín sí jù. Àwọn twin short tó jẹ́ pé lẹ̀mọ́lẹ̀mọ́ lẹ máa máa ṣe. Ó rò pé mi ò mọ̀ àbí? Ìwọ náà máa pè ní my love. Ẹ wá sọ fún mi pàbúrò, ó fẹ́ máa lo scope fẹ́mi, ó fẹ́ máa lo street fẹ́mi. Àgbàyà ni ẹ, onídọ̀tí.
Jọ, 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 jọ.
Aṣẹ́wó.
Jọ, dúró ná.
Jọ, torí Ọlọ́run, ṣé incest jẹ́ nǹkan tó dáa ni?
Èèyàn tí ò rí mi láti bí ọdún mélòó kan tí mo wá dé, ṣé kò yẹ kó show mi ní love, kó shower mi pẹ̀lú love ni?
Èmi ò mọ̀ pé ibi tó lọ ìyá love ló jẹ́ ń bẹ ṣọ́ọ̀tì ẹ̀ mọ́lé ni. Òun sọ̀rọ̀ bí gbàtọ́ ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ jáde látẹ̀wọ̀n ni. Ẹni tó bí ẹ̀ṣẹ̀ jáde láti ilé ńlá ló máa ń shower ń love. Ìyá ìjà love wo ló jẹ́ tó wà love síta tó jábúrò ẹ̀ ló gbọ́dọ̀ máa shower ẹ̀ love?
Wo bí báyìí, wo, èmi gan ò gbádùn o. Tó bá jẹ́ wípé wèrè tán ló wà lórí ẹ̀ yẹn, òun ló ń affect ẹ báyìí, kó jẹ́ kó rí ẹ pé ẹ wọ́n sọ fún mi pé ó ní bipolar. Wo tó bẹ́ẹ̀ mi ṣe wà yìí, multipolar mo ní. Wèrè orí tèmi ó ju tiẹ̀ lọ. Torí mo ṣe wà yìí, mo ní certificate láàárọ̀ o. Tó jẹ́ pé mo ò tí ì gba treatment mi gan, mi ò tí ì gbà tán. Nǹkan tí máa ṣe fún ẹ gbọ́ngàn ara ẹ̀ á pọ̀.
Ìwọ ní Ìwọ ní multipolar bí?
àti ta ni?
Kò sí wàhálà, jẹ́ ká fọ́là ká fi ṣeré.
Ó yá, ó yá.
Gentle madness every day and night. Gentle madness everywhere you go. Gentle madness every day and night.
Ó ti parí.
Gentle madness everywhere you go.
Mummy, ẹ mọ̀ mọ̀, ẹ mọ̀ mọ̀ tí mi mú fún tó fi ń lù mí, ẹ mọ̀ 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 mi. Mummy, ẹ̀yin lè máa jìyẹ. Àyà ti jẹ́ Baby!
Kí ló ṣe ọmọ yìí náà? Ẹ wọ́n mọ̀ rárá wà nígbà ìjẹ́jẹ́ bó dé wà.
Ah, right. Mummy! Right! Ah! Yé, mummy, ẹ má fọwọ́ kọ́ mi, ẹ mọ̀ mọ̀.
Irú ìdọ̀tí tó fi ń kọ́ mi
Ẹ mọ̀ mọ̀ di mímú fún pé kó lù mí pa.
Ẹ̀yin náà rí ṣe ti rí báyìí? Ṣe ti gbọ́ nǹkan tó ń sọ?
Right!
Mo dúró mi jẹ́jẹ́ sí ibà, ó dẹ̀ tì mí dànù.
Tí ẹ dànù, kí ló fàjà? Ìyàwó ẹ̀gbọ́n ẹ.
Ẹ wò ó, ṣé bó ṣe wà yìí, ẹ lè imagine tó sọ fẹ́ mi pé èmi àti Bright á ní nǹkan papọ̀, ṣó yẹ possible ni?
Ṣíkẹ́mi, kí ló ń ṣe ẹ́? Mo bí tán ni mo bí Bright, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n.
Wọ́n wá pera wọn ní my love. Wọ́n máa wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn tipẹ́tipẹ́. Wọ́n máa ń gé ara wọn, wọ́n máa kó gbogbo àyà burúkú tó kú payà, wọ́n kò ní Bright.
Ó dà, ó dà, ó dà, ní sùúrù, mo ń bọ̀, dúró, mo ń bọ̀. Ah, fífẹ́ bíi ti báwo? Ẹ Ṣìkẹ́mi, ó yá, ó rè, ó yá, bójú sókè, bójú sókè. Ṣó ti rí? This was Bright ìgbà tó ṣe fifth birthday ẹ̀. Ṣó ti rántí ẹ̀? Ṣó ti rẹ̀ gbọ́n ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ birthday Bright rẹ̀ ìgbà tó ṣe 5. Ṣó ti rí? Ṣó ti rí everybody? Ọlọ́mọ yẹn ká orí mi ẹlẹ́dàá mi ò ní jẹ́, orí mi ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí gbọ́n àtàbúrò bára wọn sùn.
Ẹ wò, ẹ tètè kìlọ̀ fún torí jọ́ tó bá tún bá mi dọ́rù wèrè yìí wò nǹkan tí wọ́n ṣe fún.
Mọ́mí, ẹ mọ́ tó yẹ tì mí lórí.
Ìwọ náà máa ní sùúrù, àbí máa ní sùúrù. Ní wọ́n ń lura yín, ní wọ́n ń jà físíkà.
Mummy, ṣé lóòótọ́ ló ní multipolar? Tí mo ní pa gbogbo ara ló rò mí.
Èwo ló tún jẹ́ multipolar?
Olówó ní.
Pé ìwọ ni mo fi ṣàyà. Nínú ìpọ́njú, nínú ìṣòro, nínú ìpọ́njú, nínú ìṣòro.
Dákun, má bínú ọmọ mi, má bínú.
That's not fair.
Má bínú ọmọ mi.
How could you do that, Mama?
Ìmọ̀ mọ̀.
Yorùbá ni.
Yorùbá ni mí.
Ẹ kó títì, ẹ kó títì.
Ó ṣeun ọmọ mi.
Kí ló dé wá kọ́ sọ̀nà bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ kó bá?
Rárá, mo wá oúnjẹ tí màá jẹ ni. Ebi ń pa mí, mi tí ì jẹun látàárọ̀.
Ẹ tí jẹun?
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn nìkan lẹ̀ ń dágbélé ni?
Èmi, ọmọ mi àtìyàwó ẹ̀ là ń gbélé, ṣùgbọ́n mi ò tó ẹni tó ń bu oúnjẹ nínú pọ́ọ̀tì ẹ̀.
Kí ẹ mọ̀ kan, ó oúnjẹ wo gangan lẹ fẹ́ lọ rà? Èwo ló wù yín jẹ jù?
Àmàlà, àmàlà ti dáa.
Okay. Mo máa place order, wọ́n máa ṣe delivery fún yín, ṣó ti yé yín? Kẹwàá ń lé bọ̀, ṣé lè yín ò jìnnà síbi?
Ṣe àkójínà tó sí ń bẹ̀ náà ni.
Tí ṣe ni ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ jọ nítorí Ọlọ́run.
Mo ní kí n sáré sọdá lọ rà á.
Ó ìkàwọ́ náà ló máa ní pé kẹ́yìn nìkan máa dá lọ. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ó ṣeun ọmọ mi.
Máa gbé yín délé yín yẹn.
À ó ṣe ìwọ náà rẹ́ni kẹ́ ẹ o.
Òtítọ́ ni o. Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ, baby. Ni mo ní sí ọ, baby. I will never let you down, baby. Ìfẹ́. No matter what they say, no matter what they do.
Ó ṣeun ọmọ mi o, wọn náà jèrè wa lálùbáríkà.
Màmá, ibo lẹ ti ń bọ̀?
Ah, ọmọ mi, ọmọ dáadáa, ọmọ olóríire tọ́nà fi ṣìkẹ́ mi léni nìyí o.
Ẹ̀hẹ́, lẹ́jọ́ ilé níbo lẹ ti rájá tẹ wá ń gbé wá tó ń wò balùbalù kiri? Ẹ̀hẹ́, who you? Who are you?
How dare you talk to me in such manner, you bitch?
How dare you call me a bitch in my own house? How? Màmá, ṣe rí rẹ̀rẹ̀rẹ̀ tó wá fojú mi rí bí?
Wèrè sọ̀hún.
Yeah?
I wasn't expecting anything less from an idiot. Bẹ́ẹ̀ni.
Èmi.
Who sent this old woman an errand all by herself? Tó bá jẹ́ pé ìyá tó bí ẹ lọ́mọ ni, ṣé o ò ní ṣe oúnjẹ fún
In my own house you have the right to abuse me like that. Ó yá wèrè ni.
Àbó lórí burúkú
Ó wo ojú ni, ó rọ́wọ̀n tó dúró síwájú ẹ̀.
Àwọn wo leléyìí?
Màmá, ṣé gbogbo rẹ̀rẹ̀rẹ̀ fẹ́ máa fojú mi rí lélẹ̀?
Jẹ́mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ìwọ.
Tí bá ya bù ẹ́.
O ò tó bẹ́ẹ̀.
Ẹ̀yin tó yẹ pé by chance lẹ fi ń rí visa, ẹ̀yin lẹ máa ń ṣorí burúkú jù lù yẹn ọmọ oko òun, ẹ̀yin ló lórí burúkú jù.
Máa pọlọ́pàá fún ẹ
Gbọ́ bóyá bá wà wọn wò, àbó lórí burúkú lélẹ̀. Wá, èmi ò láìkí ọlọ́pàá.
Ṣọ́ ọ̀rẹ́ o.
Kí ló kẹ́mi pẹ̀lú ọlọ́pàá?
Ṣọ́ ọ̀rẹ́ o. Mo sọ fún ẹ.
Èmi ò bẹ̀rù lè.
Ṣọ́ ọ̀rẹ́ o.
Àbó lórí burúkú lélẹ̀ yìí.
Ṣọ́ ọ̀rẹ́ o.
Màmá, ẹ wọlé.
Gentle madness every day and night.
Wọlé máa lọ wọlé lọ́pọ̀ Àwọn apá ọjà wèrè.
Gentle everywhere you go.
Wọ́n bá mi délé ìlú ọṣẹ́ pẹ̀pẹ̀. Màmá, ẹ bá lọ́jọ́, ẹ bá lọ́jọ́, ẹ jẹrẹ ni.
Every day
Ẹ kọ́kọ́ jẹ́ ìròyìn iṣẹ́ wèrè kiri nìyẹn. Ẹ dákọ̀ mọ́ mi, dákọ̀ mọ́ mi. Ẹ jẹ́ kẹ́kẹ́ kájọ lù pa. Èmi ni wọ́n fọlọ́pàá tẹ́tì kó máa pa ẹ tó bá bọ́ ta. Àbọ̀lé burúkú kan lọ́lọ́pàá tó fẹ́ mú wa. Wọ́n mi, èmi ò bẹ̀rù lé o. Èmi ò bá lé jẹ́ o. Àbọ̀lé burúkú lélẹ̀.
Irú kí lèyí o ìwọ.
Kò wrong, má sọ fún mi kó ṣe wrong.
Kí ló mí pé kò wrong? Báwo ló ṣe máa lọ na èèyàn mọ́lé? Ó jẹ́ gẹ́gẹ́ bí family ẹni, kí ló kàn ẹ́ pẹ̀lú bọ́n ṣe ń ṣe family wọn náà? Ṣé ìyá ẹ̀ ni?
Má sọ pé ṣé ìyá mi ní olóró òṣìwò ló ń bá mi sọ yẹn. How can you say such? Wobi, until we start treating other people's cases as though they are ours, the world will not be a better place. Ọ̀rọ̀ yẹn yẹn ká mi lára nìyẹn. Mo lè try láti lọ lé wọn láti lọ make corrections.
Ẹ máa pẹ̀lẹ́. Ah, ah, kí ló ń ṣe é náà? Activist sọnù.
Ìwọ gẹ́gẹ́ bí activist ni, ìwọ fúnra ẹ̀ gan ò dẹ̀ gbádùn.
No, Bright, kí ló sọ yẹn? Ṣé mi gangan gbádùn ni?
Kí ni gangan, kí ni problem ẹ? A lè sọ̀rọ̀. We can't say anything. Bipolar ni, bipolar ni. Ìgbà tó wá bipolar ńkọ́? Ó jẹ́ bipolar lọ sẹ́rí mọ́gìrì, kó kú dànù, kó para ẹ̀ dànù. Ah, tó sọ pé òun fẹ́ gbọ́n ni, kí ni problem ẹ náà?
Ìwọ ló máa para ẹ̀ dànù, you mad or something? Má ẹ bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Èmi ló ń sọ pé tó bá jẹ́ pé kíní kan bipolar. Ṣọmọ mi ní bipolar. Then let me show you what bipolar is.
Gentle madness every day and night. Gentle madness everywhere you go. Gentle madness every day and night. Gentle madness everywhere you go. Yeah. Baby, kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ọ̀run yàbọ̀, ọ̀rọ̀ ẹnìkan kọ́. Irú kí lèyí o, ìwọ baby? Irú kí lèyí o, baby? Ìfẹ́ ni mo ní sí ẹ, eh, eh. Ìfẹ́ tí kò lábàwọ́n ni o. For better for worse la ó jọ ṣe. No matter what happen, I will stand by you. I will never, never let you go. Máa dúró, máa dúró.
Ìwọ dẹ̀ ló lóòjẹ́ nǹkan kan báyìí. Kí la wá fẹ́ fẹ́ ṣàlejò báyìí?
Wà okay. Àṣàkẹ́.
Yes, dear.
Mo fi pé ó ṣe try kó lọ rí therapist. I mean, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Kò yé mi. Like therapist fún kíni? Kí ló ṣe é?
I mean, tó bá tẹ̀ fẹ́ lọ rí therapist, you could go to rehab or just see a psych.
Doris! Oh, I see. Yeah, you're coming out of your shell. So lójú ẹ̀ mo ti ya wèrè àbí? Kémi lọ rí psychiatrist, kí n lọ rehab. Ṣogbóòrùn ọ̀rọ̀ tó ń sọ. Oh, lójú ẹ̀ mo ti ya wèrè. Ẹ̀hẹ́n. Nítorí ẹ̀ ni mo ṣe máa sọ̀rọ̀ A tó máa sọ̀rọ̀ Z, tí máa sọ̀rọ̀ B tó máa dá mi padà sẹ́yìn, tí bá ń sọ̀rọ̀ báyìí, ò ní support mi, wà máa ṣáà antagonize mi ni. Oh, this has been your thought all over, right? O ti máa ń rò pé mo ti ya wèrè. Èmi náà sọ bẹ́ẹ̀. Jọ, kí ló dé tó bá mi ṣọ̀rẹ́? Ìdè wa máa lọ. Èmi ò mọ̀ pé èèyàn báyìí ni ẹ. You are very very terrible. O nǹkan tó ń rò sí mi nìyẹn àbí? Ó ń rò pé mo ti ya wèrè àbí? Ó ń rò pé mo ti ya wèrè ló ṣe ní kí n máa lọ rehab. Ah, ó ṣe, mo dúpẹ́. Dìde wa máa lọ.
Really?
Eh?
Are you walking me out?
I am walking you out. It's more than walking you out. Like I am going to carry you out. Bó ṣe ń sọ̀rọ̀ yìí. Mo lè gbé ẹ síta. How dare you come into my house with that effrontery? You've got so much guts. Oh my God. So lójú ẹ mo ti ya wèrè àbí?
Gentle madness every day and night. Gentle madness everywhere you go.
Doris.
Gentle madness every day and night.
Did I overreact? But why is it?
Gentle madness everywhere you go. Yeah. Baby, kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ọ̀run yàbọ̀, ọ̀rọ̀ ẹnìkan kọ́. Irú kí lèyí o, ìwọ baby? Irú kí lèyí o, baby? Ìfẹ́ ni mo ní sí ẹ, eh, eh. Ìfẹ́ tí kò lábàwọ́n ni o. For better for worse La ó jọ ṣe.
Babe. Don't tell me you caused all this havoc.
What happened, I will stand by you. I will never, never let you go.
I need my space. I need to emancipate. Everything around me is choking. I need to be left alone.
Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ, baby. Mo ní sí ẹ, baby. I will never let you down, baby. Ìfẹ́, no matter what they say, no matter what they do.
I said I'm sorry. Kò tí ì lè tó eléyìí náà. Mo ní má bínú sí mi, I am truly sorry.
See, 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 see. Truth be told, I've had enough of all this nonsense. Ó ti sú mi. I can't take it no more.
So ìwọ ló mọ ẹ̀bẹ̀ òṣì tó ń bẹ̀ kiri.
Lè ṣe bíi pé mi ni mo worse jù ní ayé. I said I am truly sorry.
Oh, you are truly sorry. Oga.
Okay, see, I'm ready to give you 10,000.
Like seriously?
Yes, now, for you to stay.
$10,000?
Yeah.
O fẹ́ kí n dúró ti ikú because of $10,000?
Oh my God.
Oh.
Okay, 20,000.
Come on, ṣáà ń ṣeré bí ni kí n para mi because of 20,000? Ó funny gan o.
Mi ò ní kó para ẹ̀ náà.
Please see.
Kí ló fẹ́ gan pàápàá?
Ìwọ ló mọ̀, I don't care.
Okay, wo bí wo bí Okay, look at me and I mean it. This time I am serious about it. I am ready to make it 30,000 and ká gbàgbé gbogbo ẹ̀. Eh, please. I said I'm sorry. Jọ̀ọ́ now.
See, I said I can't cope with all of this shambles no more. Ó ti sú mi, man. Òun sọ̀rọ̀ 30,000, òun sọ̀rọ̀ 20,000. Kò kí n dúró síbi kó pa mí. Ṣó dìgbà tí máa kú?
Okay, 50.
Hmm?
50.
Gentle madness every day and night.
50,000?
Gentle madness everywhere you go.
Like seriously? 50,000.
Gentle madness every day and night.
Dá lọ́mọbìnrin.
Gentle madness everywhere you go. Yeah. Baby, kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ọ̀run yàbọ̀ ọ̀rọ̀ ẹnìkan kọ́. Irú kí lèyí o, ìwọ baby? Irú kí lèyí o, baby?
O fẹ́ sọ mí di wèrè àbí?
Ìfẹ́ ni mo ní sí ẹ.
Ó rò pé mi ò mọ̀ pọ́dọ̀ lórí burúkú yẹn ló ti ń bọ̀.
Ìfẹ́ tí kò lábàwọ́n ni o.
Babe, ó dẹ̀ ṣílẹ̀kùn fún mi now.
For better for worse, la ó jọ ṣe.
I'm really tired. Mo ní láti rest now. Báwo ló ṣe máa ń ṣe báyìí?
No matter what stand by you.
Jọ, kò níbi tó ti ń bọ̀ ni. Kémi ṣílẹ̀kùn. Ẹjọ́ ẹ̀kọ́ ṣe bẹ́ẹ̀ mi mò ń bẹ́ẹ̀ lẹ́nu. Ó ṣe fò wọlé.
God. All right. Mo máa lọ sùn ta. Ṣó ti gbọ́? As you please. Mo máa lọ sùn ta, but mi ò fẹ́ gbọ́ ariwo kankan lẹ́nu ẹ pé ẹ ò wálé wá sùn lé ni. Right? Kó mọ̀ pé ìwọ ló ṣílẹ̀kùn fún mi. Mo wálé wá sùn lé, o dẹ̀ refuse láti ṣílẹ̀kùn fún mi. Ṣó yẹ? Mo máa lọ sùn ta yẹn. Kí ló ń ṣe? Kí ló ń ṣe ẹ́ náà? Àwọn ọmọ orógan wà ń tà tán ready àti ṣílẹ̀kùn fún mi ti dìnnú tayọ̀.
Àbò lórí burúkú leléyìí. So o fẹ́ ṣòfò ni? Ẹ òun rò pé ó máa ṣílẹ̀kùn àbí? Kò ní dá fún ẹ. Ló ṣe àgbàyà. Kí tiẹ̀ ni mò ń pàgbàyà fún? Ẹranko ọmọdé.
You are the reason for my joy.
Ọkọ mi.
Ma.
Right, ó máa ṣe sùúrù ni o. Ṣó ti gbọ́? Bá ń fàyàwó ẹ̀ mọ́ra. Ẹ́ jọ.
Mo ti gbọ́ yín.
Ṣe.
Yes, ma.
Ṣe ọkọ mi, Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe.
Àmín, àmín.
Ìyàwó ẹ̀ tiẹ̀ sọ fún mi, ó ní o ní project kan tó fẹ́ execute.
Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, yeah.
And only you need like $80,000 to do that.
Oh yes, exactly.
Okay.
Yeah.
So I'm going to give you $100,000 for that, okay?
100,000?
Yes.
Ah, no, no, ma. Ìyẹn ti pọ̀ jù, mi ò nídìí tó gbà. 80 péré ni mo nídìí, ma.
No. Miscellaneous máa yọ tó máa need láti cover. Ṣùgbọ́n and that's what family we are for.
Oh my God. I really appreciate it, ma.
You're welcome.
Ẹ mo dúpẹ́ gan lọ́wọ́ yín.
You're welcome.
I
You're part of the family.
I don't even know what to say. I'm short of words. $100,000?
Just take care of your wife.
So, ẹni bínú pé mi ò ní pẹ́ ni o.
Oh, okay.
Ẹ jẹ́ kí n tètè wá máa lọ torí ìyá yìí náà mọ̀, ó sì máa máa retí mi.
That's right, that's right. O ṣé gan.
Yes, ma.
O ṣé bàbá mi.
Àdúpẹ́ ma. Ẹ̀yin gan lẹ ṣe jù ma o. So, màá ti ráyè dáadáa. Màá tún wá yọjú sí yín, màá wá kí yín.
Okay, I'll be expecting you.
Ah, of course.
All right.
Màá wá kí yín. Ẹ ṣé ma.
All right, bá kíyàwó ẹ o.
Gentle madness every day and night.
All right. You too.
Gentle madness everywhere you go. Gentle madness every day and night. Gentle madness everywhere you go.
You are cheating on me, right?
No, I'm not.
Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ọ̀run yàbọ̀ ọ̀rọ̀ ẹnìkan kọ́.
Ṣé o rò pé mi ò mọ̀ ni?
Then that means you're cheating too.
Oh, come on, don't go there. Gbogbo mo fẹ́ bá àbúrò mi sọ̀rọ̀, Bọ́láńlé ló ń pè. I definitely know there is someone in the dark.
I see. That's where you're coming from, right? Then that means you have something doing with your cousin as well. But yes, there's definitely someone in the dark.
Sórí Ṣìkẹ́mi, o ní ìṣòro gan o, ó dẹ̀ ní trust issues. Ó ti wáyé kí n máa suspect pé waist ẹ ò pure now.
Ìwọ gangan ló ní trust issues. Waist mi ò pure.
Yeah.
Ìwọ gangan ni waist ẹ ò pure. Ọ̀gá Adé ṣòro pé mi ò mọ ẹni.
Wow. Pé kí ni?
Stop ẹ kó kúrò bẹ́ẹ̀ náà. Ó jẹ́ jẹ́wọ́ rẹ̀. Èmi mọ̀ pé wọ́n ń cheat. Ọjọ́ tí mo bá dẹ̀ ka ẹ̀ tán báyìí, ara ẹ̀ máa kọ̀.
Oh. You know, sometimes o máa ń sọ̀rọ̀ bíi ẹni tí wọ́n bí sí Agége, o kì í ṣe bíi tiwa rárá. Kí ni?
Ó fẹ́ gbọ́ tàn ni.
Yeah.
Ọ̀gá Adé bọ́lẹ̀ ń bẹ́ẹ̀ náà kúrò ń bẹ́ẹ̀. Kí ló ń ṣe tó ń ṣe bí àsè? Ó fẹ́ gbọ́ sórí àbí? Wo bí mọ́mì mi gangan ọmọ Agége ni.
Wow.
Ìyẹn ní pọ́ ọmọ Agége gangan lèmi náà. Tó bá ń gbọ́, Agége lọ̀gá wa o.
Yeah. Mo sọ bẹ́ẹ̀, no wonder.
Bẹ́ẹ̀ ni mo sọ fún agbọ́ ti kúyọ̀ wọn ẹ̀ mi ń dẹ́ mọ́ ọmọ Agége lèmi.
No wonder. Máa wo bó ṣe ń dẹ mọ́.
Àwọn tó bí sáyége yẹn ṣó dá tó wọn ni? Kí ló máa ń ṣe ẹ́ ná? Ó jọra ẹ lójú. Wọ́n tún ti ń pè ẹ́ àbí? Ọlọ́run jẹ́ pa ẹ́.
Kí ni problem ẹ now?
Ọlọ́run á jẹ́ onísìnmi.
Èwo ni wọ́n tún, okay, wo phone mi.
Wọ́n ti ń pè ẹ́.
I have nothing to hide.
Ọ̀gá Adé gbé fóònù kó.
Wo, okay, gbà kó go through, you won't see nothing.
Ta ló ráyè gbogbo yẹn?
O lè rò pé obìnrin kan ni mo save pẹ̀lú díkẹ́ lórí fóònù nísìn.
You're cheating.
I have nothing to hide.
You are cheating. You've got skeletons in your cupboard.
Èmi ò ní skeleton kankan nínú cupboard tèmi.
Ó wà lára ẹ. Ó wà lára ẹ.
In fact, okay, you know what? Let's even do a survey on each other's phone.
Wà títa ni.
Ah.
I am not interested in your ẹ ó gba fóònù mi.
Take, gbà, gbà. Go through it.
Ó gba fóònù mi. Ó gba fóònù mi.
Gentle madness every day and night.
Èmi ò fẹ́ o. Mi ò wọ fóònù o. Ó gba fóònù mi.
Gentle madness everywhere you go. Gentle madness every day and night. Gentle madness everywhere you go.
Mi ò fẹ́ gbogbo eré bẹ́ẹ̀ yẹn o. Wá.
Yeah. Baby, kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀?
Honestly, I can't believe this.
Ọ̀run yàbọ̀ ọ̀rọ̀ ẹnìkan kọ́.
Mi ò mọ̀ pé olóṣó ni ẹ́ now. I mean, so you have been the one cheating on me all along, sleeping with your cousin, your own cousin.
Oh.
How disgusting is that?
Get out, please.
Tell me.
Mi ò cheat on you. Ìwọ gangan ló ń cheat.
Oh, really?
Yeah.
How?
And that was a long time ago.
Oh, really? That was a long time ago. How convenient of you. Oh, but easy for me to believe that was a long time ago if I didn't see the both of you together at the club yesterday.
Èmi náà ṣe máa rò pé ìwọ náà ní nǹkan ṣe pẹ̀lú Bọ́láńlé, your supposed àbúrò tó ń tọ́ka àbúrò ẹni.
Ṣé òun wá èmi ni? Ìwọ ọmọbìnrin, orí ẹ ti dàrú o.
Sórí tiwọ́ náà ti dàrú ni, ó ti já wèrè ni.
Can you imagine?
Ṣó ti já wèrè ni? Can you imagine fún wọn náà?
Really?
Yeah, really.
Sórí, ìwọ ọmọbìnrin, ó máa ṣẹ̀ sí ni last last. Bí mo ṣe ń wo ẹ yìí.
Ìwọ ọmọkùnrin yìí, àwọn ogun ọ̀run máa jẹ́ kó ṣe sí ní last last. Gbá fóònù lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyẹn èmi.
Gbá fóònù.
Gbé fóònù fún mi.
Tó bá jó fóònù mi, wò ó lọ kú ni, jó kiri.
Níyẹn èmi.
Bẹ́ẹ̀ ni, èmi ò fẹ́ kó ti báyìí.
Gbá kíní lọ́wọ́ mi jàre.
Gbàjọ́, ìwọ náà gbàjọ́. Mo dẹ̀ ń try láti explain fún pé that was a long time ago, dẹ̀ ń ṣe o dẹ̀ kọ́ lè sọ pé wọn náà kọ́ lè sọ pé òun man up, ṣé òun man up ni.
Long time ago. Ní kíni?
Ó dẹ̀ wá ń pariwo, ó ń ha mọ́ mi, ha mọ́ mi, ha mọ́ mi. That was a long time ago. Má jẹ́ kó dàbí pé mo ń
Oh my God.
Gentle madness every day and night.
jó níra mi.
Gentle madness everywhere you go.
Big mistake.
Gentle madness every day and night.
Mistake mo wá ṣe for what?
Gentle madness everywhere you go.
This time around, mo ti ẹ̀ rí. Let's just be. Ah, ó ti change gan.
Gan. Wo bójú yìí ṣe dán.
Oh, sorry. This time around, let's be sincere. Ọmọ yìí ti change.
Ó ga jù.
Ó ti change completely ni. Ah ah. Ìyàwó mi.
Oh my God. Eléyìí máa change. Ó change tán ni Jésù dé. Kò lè change bó ṣe wà yẹn. Ó kàn ń dẹmọ ni. She's only acting. Ó ti gbé èṣù mi. Èṣù ti jọba, ó balance sínú ọkàn ẹ̀ báyìí ni. Kò lè change láyé.
Right, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run gbọ́, ẹlẹ́dàá ẹ̀ rí mo ti change. Ó mọ nǹkan tó bá fẹ́ wà sure pé mo ti change. Ìwọ jẹ́ kí Sister Bọ́láńlé gbé pẹ̀lú wa. Láàárín ọjọ́ kan sọ́jọ́ méjì, wọ́n gan á rí wà mí, wá rí pé mo ti change. Ẹ bá mi bẹ̀ ẹ́, jẹ́ kó jẹ́ kẹgbẹ́ bí.
Àkíkà. Anyway, Sherry, just for your sake, mo máa fún ní this one last strike, and I swear to God, I swear with everything, this will be the last chance for her. Mi ò tiẹ̀ ṣe rárá.
Ṣé wọ́n máa gbé pẹ̀lú bàbá ẹ̀?
Lóòótọ́.
Ọlọ́run.
Ọ̀ kò ṣe gan-an ṣe jẹ́.
Ẹ wọ́n gidi. Kí lè máa jẹ, kí lè máa mú olú Bùkọ́lá nínú ilé. Kí lè máa jẹ?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Kí lè máa jẹ?
Eh, Ṣó tiẹ̀ rí? Mo mọ̀ pé bẹ́ẹ̀ ni ti tiẹ̀ rí. Mo wà ókè bí mo tiẹ̀ ṣe wà. Inú mi dùn pé kò tiẹ̀ ní kí n dúró yẹn lásán. Mo ti yó.
Kí ni a máa ló ń jẹ? Nǹkan tó bá wọn yìí kẹ̀jẹ́ má jẹ́
Mo ṣe mo mọ tiẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Àwọn kan náà sì jẹ lọ́nà.
Ọ̀rọ̀ yìí fàmójútó. Ọ̀rọ̀ yìí fàmójútó.
Oh yes, babe, kí ló ń ṣẹlẹ̀? Oh yeah, mo ti ready. Ìwọ ńkọ́?
Èmi náà ti ready.
Ah, ọmọ, mo ti pẹ́ fún díẹ̀ yẹn, mo ní láti lọ supervise production yẹn now.
Eh, no problem. Náà ti run late, but then, something I can eat up. Jẹ́ ká máa lọ. I don't like it.
Okay.
I don't like it.
Bẹ́ẹ̀ ni tiẹ̀.
Blood sugar hàn.
Ẹ ìwọ ló mọ̀, ó bẹ̀rẹ̀ ní ọjọ́ owó òṣì.
Yeah, that's it. Okay, so jẹ́ kí n kọ́kọ́ dágbére fún Sister Bọ́láńlé náà.
Oh my God, ó yá now, tètè. All right.
Ah, Sister Bola. Sister Bola.
Wo, dá mi lóhùn tí wọn ò bá dá ẹ lóhùn, kó jẹ́ ká máa lọ o. Ah.
N ò mọ rírú èyí rí o.
Jọ.
Àní èyí mọ̀mọ́ ga o.
Please, baby. Jọ.
N ò rírú èyí rí o.
Babe, please, don't do this, okay?
Mo mọ̀ ti rí bí wọ́n ti ń fọmọ rí odò rìn tí o.
Violence is not always better.
Bí wọ́n ti ń fodó ìbílẹ̀ jẹun.
Ṣé àparí nǹkan tá a bẹ̀rẹ̀ náà?
Mọ̀mọ́ ga o.
Kí ló ti ń ṣe báyìí náà?
Ó dórí àgbà kodò.
Kí ni?
Babe.
Ìyàwó ilé mọ́ lèyí o.
Kí ló máa ń sọ fún bipolar yìí náà? Dẹ̀ pàṣẹ mọ́yàn lára.
Ṣé ká pé a sùn ó ná ni o? Àníyàwó ilé lèyí o. Àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá. Kì í bí nǹkan re, ìbínú ibi nǹkan re. Ó mọ̀ ọmọ yẹ kó o ṣe sùúrù ìyàwó mi. Èyí mọ̀mọ́ jọ mí lójú o e. Orí olóńgbò rèé látẹ o. Kí la káyé wá ní sọ. Kékeré kékeré o, kékeré kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Tó bá dàgbà tán yóò mọ̀ béèrè ẹbọ. Mo ní tó bá dàgbà tán o, yóò mọ̀ béèrè ẹbọ.
Kí ni gbogbo ilé ìbẹ́ Ọlọ́run?
Kékeré
Ẹ́ Ṣíkẹ́mi, are you even using your drug?
kékeré,
Ṣoṣù ọ̀pọ̀ lóògùn ẹ̀.
kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Ẹ tún wọlé, ó tún ti yá.
I don't even want this again. Please take this away from my sight.
Bàbá sọkún
Okay, is this the problem?
Yes.
ó yẹ ká mọ ríran. Òwe là ń pọ̀rọ̀ yìí ó ti fẹ́ mọ́ láronú. Ọ̀rọ̀ yìí fàmójútó. Ọ̀rọ̀ yìí fàmójútó. Ọ̀rọ̀ yìí fàmójútó. Bí eré bí eré, bí àwàdà bí àwàdà, bí eré bí eré, ọ̀rọ̀ yìí lè lọ lẹ́yìn o. Bí eré bí eré, bí àwàdà bí àwàdà.
Ọ̀rẹ́ mi, bò ní nǹkan?
A dúpẹ́. Ìwọ ni mo rí láì gba tíkẹ́ẹ̀tì. Láì ṣe pé wọ́n ṣe screening fún mi. Mo rí ẹ lọ́fẹ̀ẹ́ lófò báyìí.
Tí ó tún rí Ọlọ́run, ṣé
O kì í sábà rí mi ní àbí báwo? Ìgbà wo láti ẹ̀ ṣì ríra láti nà? Ọ̀rẹ́ mi gan rántí.
O lè rántí ìwọ.
Lágbára. Ó mú o.
Bóyá torí kò ṣẹ̀ wọlé.
Ó wá mú mi látàbẹ́. Ó mú mi.
Kí ló dé? Torí pé mo ti gẹ̀ẹ́tì àbí? Mo ti gẹ̀ẹ́tẹ̀ pé ò mọ̀yán wá.
Irọ́ ṣe ló dàbí ìgbà tó ń dáná yá mi látàbẹ́.
Ìṣọ́rọ̀ tí mo sọ láyà ló jẹ́ kó dáná yá ẹ.
Wọ́n ò dáná yà wọ̀.
Ó ti mọ̀ pé mo gẹ̀ẹ́tì ẹ wá fẹ́ yí síbòmí. Kí ló ń fa?
Kí ni? Mo lọ ta.
Ó jàre bébì.
Mo lọ ta ni.
Kí ló dé Yétúndé? Kí ló dé? Kí ló ń gbé?
Ta lélẹ̀? Ṣàmúra rí. Ṣàtìríra rí. A ní fún àkọrù mi lọ.
Yétúndé ní sùúrù ní sùúrù.
Mi ti ẹ̀ta yẹn mọ́.
Yétúndé kí ló dé?
Yé ṣe. Ọ̀rọ̀ mú mi. Tiẹ̀ tó ta lélẹ̀. Èwo rẹ̀? Èwo rẹ̀ bí ìgúnnú kọ́ yìí? Kí ló dé? Kí ló ṣe? Wọ́n mi ò tiẹ̀ tẹ́lẹ̀ mọ́. Ẹlẹ́ ni mo fẹ́ tà. Ẹlẹ́ ni mo fẹ́ tà. Àlọ́ òru.
Yé má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ẹ bá fẹ́. Ẹ bá mi fẹ́.
Mọ́mí, kí ló ṣe yín?
Ẹ bá padà bẹ̀ fẹ́. Èwo rẹ̀ bí àjọ mi? Kí ló ṣe mí? Òróró. Òróró. Bísí bísí.
Yeah, yeah.
Ṣé bá ṣe mọ̀ sí lélẹ́ tó ẹ́pà àtijọ́ àti mu yóò mọ̀ nira ni.
Bó ṣe ń wò mí, èmi náà sùn o.
Níbo ló ti rí gbogbo àwọn ilé?
Ibi wọ́n ti ń rí ni.
Ẹ fẹ́ kí n mọ bá yín bọ́ bọ́ksàsì yín kẹ́yìn náà mọ bọ́ bra mi.
Orí ẹ̀ ti pé jù.
Pé mo ti ríṣẹ́.
Irúṣẹ́ wo?
Iṣẹ́ tí mo mọ̀ ṣe jù láyé mi.
Wo nítorí ọmọ jẹ pọ̀ mọ́.
Eléyìí lè pa yín o, ẹ̀mí yín lè bọ̀ sí.
Dègírì tuntun ni pé ń fowó kówó lé yín.
Tọ́yẹ̀ bá jọ́lọ̀ nǹkan ni ẹnìkan mọ́ bìrìtì mọ́ tó gbogbo wá sí méjì. Ọ̀yà mi lówó, ọ̀yẹ́ yá mi lówó, tí bá kú.
Àkàndé, ọjọ́ wo ló dá?
Ọjọ́ kìíní ìyá
Ọjọ́ kú rẹ ni.
Ẹ padà àbí? Ẹ padà, kí ló dé wá ṣe báyìí? Ẹ sì ń ṣe bí dìndìnrìn.
Bọ́lá ṣe dá mi ni.
Bí eré bí eré, ọ̀rọ̀ yìí lè lọ lẹ́yìn o. Ọ̀rọ̀ yìí fàmójútó. Ọ̀rọ̀ yìí fàmójútó. Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán ó lè béèrè ẹbọ o. Bàbá ń sọkún ó yẹ ká mọ̀ ríran yẹ̀yẹ́. Ọ̀rọ̀ yìí fàmójútó. Ọ̀rọ̀ yìí fàmójútó.